Ẹ̀yin èèyàn wa, mo kí yín. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ó ṣeé ṣe bẹ́yìn ò báyìí tí ì gbọ́ nípa ohun tó ṣẹlẹ̀ tí Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó tìjọ Kósà tí wọ́n sọ̀rọ̀ kan nínú fídíò kan tó ń lọ káàkiri. Níbẹ̀ ni wọ́n ti mẹ́nuba ọ̀rọ̀ bàbá Apostle Ayọ̀ Babalọ́lá, tí wọ́n sì tọ́ka sí pé àwọn ọmọ wọn ń kọ́ lónìí, gbogbo bí wọ́n ṣe ṣe tó, wọn ò lówó. Ọ̀rọ̀ yìí ó ń hẹ débi wípé oníkálukú ti ń jáde lórí ọ̀rọ̀ yìí. In fact, àwọn ọmọ bàbá Ayọ̀ Babalọ́lá gan ti jáde lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn lóríṣiríṣi ló ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tó sì gba àpérò. Máa fẹ́ kí a jọ fojú inú wo ọ̀rọ̀ yìí ná. Ìyẹn lẹ́tà tí CAC tí wọ́n kọ láti fi fèsì ọ̀rọ̀ padà. Mo ṣí fìlà, bẹ́ẹ̀ ni mo respect ẹni tó jẹ́ agbẹnusọ tó dẹ̀ kọ èsì ọ̀rọ̀ yìí. Òye pọ̀ nínú wọn. Mo ò dẹ̀ tí ì fẹ́ rí organization yẹn. Ó wà o, mi sọ pé kò sí o, ṣùgbọ́n tó ṣe àgbékalẹ̀ irú ọ̀rọ̀ báyìí, tírú nǹkan bá rí bí eléyìí gẹ́lẹ́ nípa ọ̀rọ̀ ti Brother Fátóyìnbó àti ọ̀rọ̀ bàbá Babalọ́lá. Ẹ wá gbọ́. Wọ́n ní bí mo fẹ́ kẹ́ ẹ kọ́ ọmọ kinní kan tí Arúgbó Boys wọ́n sọ nǹkan kankan nínú ọ̀rọ̀ tí wọ́n fi fèsì padà, ìyẹn tí ìjọ CAC fèsì padà. Ẹ mọ̀ gbọ́. The CAC's response to Pastor Biodun Fatoyinbo ranks among the most remarkable statements ever released by a Nigerian organization. In fact, bó ṣe wà nù mí nìyẹn. Every paragraph landed with precision, so firm, unapologetic, and laced with scripture to set the record straight. I absolutely love it. It instantly reminds me of Galatians 6:1. Brothers, if anyone is caught in any transgression, you who are spiritual should restore him in a spirit of gentleness. Keep watch on yourself, lest you too be tempted. Now, ọ̀rọ̀ tí wọ́n kọ síbí, tí Arúgbó Boys kọ síbí, ó ń ṣàfihàn wípé wọ́n refer sí wípé ọ̀rọ̀ tí wọ́n kọ. Kí wá lọ̀rọ̀ tí CAC tí wọ́n kọ láti fi dáhùn? Ẹ gbọ́. Wọ́n ní, "Dear Pastor Biodun Fatoyinbo, greetings to you in the name of our Lord and Savior Jesus Christ. Ordinarily, we do not respond to social media commentaries or controversies. However, we consider it necessary to address your recent statements, which have been widely circulated on your social media platforms for the following three reasons. One, scriptural justification. The Bible permits us to respond wisely, to fully, to prevent arrogance." Wọ́n fi Bíbélì kún nídìí, wọ́n ní Proverbs 26:5. Clarification of truth. To correct the misleading narrative you are promoting about ministry and wealth. Three, defense of legacy. To address the inaccurate claims you have made regarding the life and ministry of Apostle Joseph Ayo Babalola, the first general evangelist of Christ Apostolic Church. In one of your trending messages on YouTube, you acknowledged that Apostle Babalola was highly anointed, but he had no money. Wọ́n quote ẹ̀. And then went on to ask sarcastically, "Where are his children?" Ó di méjì. A question that was both insensitive And ill-informed. To equate anointing or ministerial success with material wealth is biblical flawed. The words of Jesus are clear. Take heed and beware of covetousness, for one's life does not consist in the abundance of the things he possesses. Luke 12:15. Yet your teaching suggests otherwise. Ọ̀rọ̀ ni o. In doing so, you promote what the Bible refers to as simony, the monetization of spiritual gifts. Acts 8:18 to 24. The scriptures do not teach that money is a sign of anointing. Rather, the love of money is the root of all kind of evil. 1 Timothy chapter 6 verse 10. Which Bible do you read and preach from? Wọ́n béèrè béèrè yẹn ni o lọ́wọ́ Brother Bíọ́dún Fátóyìnbó. Wọ́n á tẹ̀síwájú, wọ́n ní, on the question of Apostle Babalola's children, the ethically speaking, Apostle Babalola and children, simple arithmetic should help you understand that they would be advanced in age by now. Gangan. Possibly your grandparents' age. What did you hope to achieve with the mocking question, "Where are the children of Babalola?" Ìyẹn question tí wọ́n béèrè yẹn ni o. Your statement reflects more on the kind of company you keep. Ah, but as a preacher of the word, shouldn't your conduct and utterances be guided by scripture? Ah, ọ̀rọ̀ ni o. Wọ́n tẹ̀síwájú. Where in the Bible does your brand of prosperity theology originate? One that demeans people for not being wealthy. Isn't such a message encouraging greed, corruption, and godlessness, especially in a nation already struggling with moral decay? Moral decay. Setting the record straight. For the sake of truth and posterity, let me correct the public misrepresentations you have made regarding Apostle Joseph Ayo Babalola. Calling, ìyẹn number one, calling, wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa calling ẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní Apostle Babalola was called by God on October 10, 1928, at the age of 24. His ministry spanned Western and Midwestern Nigeria and extended to the Gold Coast, now Ghana, marked by undeniable signs and wonders. Two, wealth and lifestyle. He was blessed, but not materialistic or greedy. He gave land to the church, supported the education of many, fed the poor, and lived sacrificially. He housed more people than just his biological children. When Queen Elizabeth II visited Nigeria in February 1956, Apostle Babalola was among the honored guests. Would a man in rags be granted such recognition by a colonial government? Certainly not. It was no fundraising. Yet God supplied his needs. His diaries are filled with divine provisions like ìpèsè Ọlọ́run ló ní £100, £50.
He lived in a befitting home, drove one of the best Ford Jeeps of his time, and funded weddings, education, and apprenticeship programs, all without exploiting the pulpit. The third one, family. His children, Mama Eunice Wuraola Ogini and Apeke Adeniyi, are alive, blessed, fulfilled, and quietly serving the Lord in their respective churches. They are not loud, ostentatious, or greedy. Four, legacy. Apostle Babalola's anointing impacted generations. More than 66 years after his passing, his legacy continues to inspire and bless countless lives and ministries. That is true impact. Let me pose a question to you. When Peter said in Acts 3:6, "Silver and gold I do not have," was he still anointed or not? I leave that for you to ponder. Ọ̀rọ̀ ni o. Five, conclusion. The measure of a believer's anointing is not in material accumulation, but in sacrificial service. For the kingdom of God is not eating and drinking, but righteousness and peace and joy in the Holy Spirit. Romans 14:17. Jesus taught, "Whoever desires to be great among you, let him be your servant. Just as the Son of Man did not come to be served, but to serve." Matthew 20:25 to 28. Once again, take heed and beware of covetousness, for one's life does not consist in the abundance of the things he possesses. He possesses. Luke 12:15. May God give us all the grace to rightly divide the word of truth and to walk in humility, reverence, and godly wisdom. Pastor Ade Olawode, Director of Publicity, Christ Apostolic Church. Hey, ọ̀rọ̀ rèé, kí ni wọ́n ń gbìyànjú àti sọ ń bí? Ẹ jẹ́ ń sọ lédè Yorùbá. Lórí ọ̀rọ̀ kan tí Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó tí wọ́n sọ, tí wọ́n béèrè àwọn ìbéèrè kan nú ọ̀rọ̀ wọn pé bàbá Babalọ́lá bá ṣe ṣe náà tó kankan gbá kan, ọmọ wọn dà lónìí, wọn lówó. Wọ́n á fèsì padà, èsì wọn sì lákàkì débi pé ó mú ọgbọ́n dání, ó sì fi ìjọ CAC hàn pé wọ́n ń fẹ́ àlàáfíà. Bákan náà, wọ́n ń gbìyànjú àti ṣe ohun tí wọ́n ń pè ní ìtọ́nisọ́nà, tó ló ṣeé ṣe kéèyàn ṣe nǹkan míì kí ìtọ́nisọ́nà yẹn ó possible ńgbà míì kéèyàn ṣe nǹkan míì kí ìtọ́nisọ́nà kéèyàn rò pé òun fẹ́ tọ́ ẹ̀ sọ́nà kó jẹ́ pé èèyàn fẹ́ tọrí ẹ̀ sígbó ni. So ìyẹn náà wá ń try láti ṣe pé àwọn àtúnṣe tó yẹ kí Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó ṣe o, àwọn ṣe ntí àwọn lẹ́tà yẹn ń sọ nìyẹn o, wípé àwọn dẹ̀ ń tún ń put àwọn gan sọ́nà o, pé wọ́n ń put Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó sọ́nà o. Nǹkan ń try láti sọ nù. Wọ́n nínú lẹ́tà àwọn ẹ̀jẹ̀ ń sọ Yorùbá, nǹkan tó ń gbìyànjú àti sọ ń bí. Wọ́n ní Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó, a kí yín ní orúkọ ti Jésù Kristi Olúwa wa àti Olùgbàlà wa. Wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwa ò kì í máa ń fèsì sí ọ̀rọ̀ ojú òpó ayélujára tàbí ọ̀rọ̀ tí àwọn èèyàn kan sọ tàbí èdè àìyedè tí ń lọ káàkiri. Wọ́n ní ẹ̀wẹ̀, àwa rí eléyìí gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì láti sọ̀rọ̀ lé lórí nítorí ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ tó ń lọ tó sì ń jà rìnrìn lójú òpó ayélujára. Àwọn wá fẹ́ sọ̀rọ̀ yìí nítorí àwọn ìdí mẹ́ta yìí ni o. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajá ń gbé egun, ẹ jọ̀ọ́, Màá fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajáǹgbéegun, kẹ́ ẹ lọ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajáǹgbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajáǹgbéegun, tẹ́ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àti ìgbà gbogbo. Láìpẹ́ á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajáǹgbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajáǹgbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Ìdí àkọ́kọ́, ìlànà ìwé mímọ́. Ìdí kejì, láti fi òtítọ́ hàn. Ìdí kẹta, láti ṣe àfọ̀mọ́ ẹrẹ̀ tẹ́ fẹ́ láti ṣàfọ̀mọ́ orúkọ. Ẹ jẹ́ kí n wá mú báyìí lára ọ̀kọ́. Àkọ́kọ́ tí wọ́n pè ní láti ṣàfihàn ohun tí ìlànà ìwé mímọ́. Wọ́n ní Bíbélì sọ fún wa wípé kí a máa fèsì pẹ̀lú ọgbọ́n, kí a má sì ṣe máa hùwà ìgbéraga. Àwọn á nàka sí ohun tó wà nínú ìwé Òwe orí 26 ẹsẹ̀ 5, Proverbs 26:5. Àwọn á tẹ̀síwájú ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀, wọ́n ní láti ṣe àfihàn òtítọ́, ìyẹn clarification of truth. Wọ́n ní láti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ tí ẹ gbé síta tí ó ń fa ọ̀wọ̀ọ̀wù nípa iṣẹ́ ìránṣẹ́ àti ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní láti ṣe àfọ̀mọ́ orúkọ. Wọ́n ní látàrí ohun tí ẹ sọ nípa ìgbé ayé àti iṣẹ́ ìránṣẹ́ bàbá Apostle Joseph Ayọ̀ Babalọ́lá tó jẹ́ First General Evangelist, ìyẹn òjíṣẹ́ ìhìnrere àkọ́kọ́ nínú ìjọ Christ Apostolic Church. Àwọn á ṣàlàyé, wọ́n ní nínú ìkan nínú àwọn ọ̀rọ̀ tó ń lọ lójú òpó ayélujára láti orí YouTube wọn, ibẹ̀ lẹ ti sọ wípé bàbá Apostle Babalọ́lá tí wọ́n ní àmì òróró tó pọ̀ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọn ò lówó. Wọ́n sì tún wá sọ pé nínú ọ̀rọ̀ yín gbà tẹ́ wá sọ yẹn tán, ẹ tún wá ní láti máa béèrè àwọn ìbéèrè kan. Lára ẹ̀ ní ìbéèrè pé àwọn ọmọ bàbá Ayọ̀ Babalọ́lá dà? Léyìí tí ìbéèrè méjèèjì tẹ́ béèrè yìí sì ń fi hàn pé kò sí ọgbọ́n olókan ń bẹ̀, kò sì sí ìmọ̀ tó kún nínú ẹ̀. Wọ́n ní
Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, edé, pọ̀nmọ́, ayé mi ò.
Tí gbogbo ẹ̀ ẹja kíká tó dáa ìpa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo ń wà kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà, Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí, inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n lu ayé rẹ̀.
Láti mú nǹkan bọ̀ sípò lórí ọ̀rọ̀ yìí wípé àmì òróró àti iṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run, iṣẹ́ òjíṣẹ́, àṣeyọrí iṣẹ́ òjíṣẹ́ kì í ṣe nípasẹ̀ àwọn ìkùdíẹ̀kudiẹ kan o. Ọ̀rọ̀ Jésù Olúwa wa kò farasin, ó yé ni yéké. Wọ́n á tọ́ka sí ohun tó wà nínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 15 tó sọ wípé ẹ dira yín lámùrè kí ẹ sì ṣọ́ra fún ìwà ojúkòkòrò, nítorí ìgbé ayé kì í ṣe nípasẹ̀ àwọn ohun tí ayé yìí. Àwọn á tẹ̀síwájú nísàlẹ̀ pé síbẹ̀ àwọn ẹ̀kọ́ yín ó ń fi àwọn nǹkan wọ̀nyí hàn. Nípasẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin wá ń ṣe ìgbélárugẹ fún ohun tí Báíbù ń pè ní ìfẹ́, ìfẹ́ owó, ìfẹ́ ayé. Láti máa fi ẹ̀bùn ẹ̀mí pa owó, eléyìí tó wà nínú ìwé Ìṣe orí 8 ẹsẹ̀ 18 sí 24, Acts 8:18-24. Àwọn á ṣàlàyé síwájú pé ìwé mímọ́ kò kọ́ wa wípé ara àwọn àmì ẹni àmì òróró Ọlọ́run kọ́ ni pé ẹni àmì òróró Ọlọ́run ní owó. Kàkà bẹ́ẹ̀, ìfẹ́ fún owó ó jẹ́ gbòǹgbò ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí Tímótì kínní orí 6 ẹsẹ̀ 10, léyìí tó sì jẹ́ pé Bíbélì kò kọ́ wa bẹ́ẹ̀. Lára lórí ọ̀rọ̀ ti ìbéèrè yín nípa àwọn ọmọ bàbá Àpọ́stù Babalọ́lá, ká sọ òdodo ọ̀rọ̀. Bàbá Àpọ́stù Babalọ́lá wọ́n ní ọmọ o, wọ́n ní, ṣùgbọ́n a mọ̀ pé tó bá jẹ́ pé ẹ mọ bí wọ́n ṣe ń ṣe ìṣirò lójú méjèèjì, ẹ mọ̀ wípé àwọn ọmọ yẹn ó ti dàgbà, nítorí wọ́n ó ti dàgbà sí ipò irú àwọn bàbá yín gan. Ṣùgbọ́n ẹ dúró, kí ni èrè yín nínú bíbèrè irú àwọn ìbéèrè báyìí? Ibo ni àwọn ọmọ Ayọ̀ Babalọ́lá wà? Ọ̀rọ̀ yín ó ń ṣàfihàn irú èèyàn tí ẹ̀ ń bá rìn. Ṣùgbọ́n olùwàásù òdodo kò ní sọ̀rọ̀ báyẹn, kò sì ní múrú àwọn ọ̀rọ̀ bẹ́yẹn jáde lẹ́nu tó bá jẹ́ pé lóòótọ́ ìwé mímọ́ ló ń ṣàkóso ìgbésí ayé ẹ̀. À, ọ̀rọ̀ ni o. Ibo lẹ̀yin ti rí nínú Bíbélì wípé bẹ́ẹ̀ bá fẹ́ pé àti ní ọ̀rọ̀ ọdún ayé àti kó ọ̀rọ̀ jọ, kó gbogbo ẹ̀ jọ, pé ó wà nínú Bíbélì, pé òun gan ni ìpìlẹ̀ gangan tí Bíbélì dúró lé? Ìyẹn túmọ̀ sí pé ìyẹn ò sọ, ṣé ìyẹn ló ń sọ fún yàn bóyá béèyàn bá ṣe lọ́rọ̀, ṣé òun ló ń sọ fún yàn béèyàn ṣe wà pẹ̀lú Ọlọ́run tó tàbí sí.
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, méje méje ó ti dé tán, ó ti dé tán. Ẹ lọ máa bá wa wò ó, ẹ lọ bá wa wò ó lórí Àdìtú Èdùmàrè TV, Àdìtú Èdùmàrè TV, ibẹ̀ lẹ́ ti wò ó.
Méje ni èmi náà wà ń bẹ̀. Àwọn òṣèré ńláńlá, àwọn òṣèré tó mọṣẹ́, ẹ mọ̀, àwọn òṣèré tẹ́ pé bí ẹ bá woṣẹ́ wọ́n wà ń bẹ̀, wọ́n wà nínú eré yẹn. Kíní wà ń bẹ̀, Fẹ́rànmi wọ́n wà ń bẹ̀, Bíọ́lá Adékúnlé wọ́n wà ń bẹ̀. Àwọn èèyàn oríṣiríṣiríṣi ló kúnnú eré yẹn. Olórí ló ṣe é, Ọbáyọmí the First, àwọn ní director. Ẹ wo, ẹ lọ wo fídíò yẹn, jọ, ẹ jọ, ẹ jọ, ẹ lọ wo kẹ́ẹ̀dẹ̀ wo ipa tèmi náà kó. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín náà ni. Ẹ lọ wo ipa tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín kó nínú eré Méje tó ń bọ̀. Méje, kí làwọn nǹkan tó so mọ́ Méje? Ẹ fẹ́ mọ̀, ẹ lọ wò ó, ẹ ṣé.
Ìyẹn túmọ̀ sí pé ẹ̀kọ́ yín, àwọn ẹ̀kọ́ wọ̀nyẹn, ó ń ṣe àpọ́nlé fún ìwà àbàjẹ́, ìwà kẹ́lòmíì mọ̀ ní, ìwà tí kò ní í ṣe pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, pàápàá jùlọ lórílẹ̀‐èdè tí nǹkan ti ń polúkúrúmuṣu yìí. Ká wá bára wa sòótọ́ ọ̀rọ̀, ká sì yànnàná òdodo bẹ̀, nítorí òtítọ́ àti òdodo. Ẹ jẹ́ kí a ṣe àwọn àtúnṣe sí àwọn ọ̀rọ̀ tí ẹ gbé kiri yìí o lórí ọ̀rọ̀ bàbá Apostle Ayọ̀ Babalọ́lá. Àkọ́kọ́, nípa ìpè wọn. Bàbá Babalọ́lá ni Ọlọ́run pè ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 1928 lẹ́ni ọdún 24, 24. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ òun ló sì la ìlú já ní agbègbè ní gbogbo ìwọ̀ oòrùn Nàìjíríà àti àárín gbùngbùn ìwọ̀ oòrùn Nàìjíríà, tó tún fi nawọ́jà dé Gold Coast eléyìí tí wọ́n ń pè ní Ghana báyìí, pẹ̀lú àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tọ́lọ́run gbọ́wọ́ wọn ṣe. Èkejì, ọrọ̀ àti ìgbé ayé, wealth and lifestyle. Ọlọ́run bùkún fún un, ṣùgbọ́n kì í ṣe nípa tọrọ̀ tayé yìí tàbí yíyán hànhàn. Mi mọ̀ bóyá Yorùbá yẹn ṣé kò le jù. Yíyán hànhàn, ìyẹn ni pé mímáa kó nǹkan, kó gbogbo nǹkan, kí gbogbo nǹkan jẹ́ téèyàn, ìfẹ́ kí gbogbo nǹkan jẹ́ téèyàn. Ó fún ọ̀pọ̀ àwọn ilẹ̀ fún ṣọ́ọ̀ṣì, ó ṣe àtìlẹ́yìn fún ètò ẹ̀kọ́ fún ọ̀pọ̀, ó ń bọ́ àwọn aláìní, ó ń ṣiṣẹ́ ìsìn rẹ̀ nípa fífarajìn, ó kọ́lé, ó jẹ́ kí ọ̀pọ̀ di onílé ju láti kàn máa kọ́lé fún àwọn ọmọ tara tiẹ̀. Nígbà tí ọmọbabìnrin Elizabeth kejì wá sí Nàìjíríà ní oṣù kejì ọdún 1956, bàbá Apostle Babalọ́lá wọ́n wà lára àwọn àlejò tí wọ́n bọ̀wọ̀ fún, tí wọ́n fi ọ̀wọ̀ hàn fún lásìkò náà. Ṣé èèyàn kan lásán lásán tí ò jẹ́ nǹkan kan, tí ò sì nípa re láwùjọ wá lè wà lára àwọn tí ìjọba amúnisìn ìgbà yẹn yóò ṣe àpọ́nlé fún tàbí kàyẹ? Dájúdájú rárá. Bàbá Babalọ́lá yìí fi ẹnu kówó jọ tàbí kí wọ́n wà nídìí pé ká sáà kówó jọ, ká kówó jọ, rárá o. Ṣùgbọ́n Ọlọ́run ń pèsè fún un. Ọlọ́run ń pèsè fún un. Ìpèsè Ọlọ́run lóríṣiríṣi. Nígbà yẹn ló ní bíi 100 pọ́ùn, 50 pọ́ùn. Ó gbé ilé tó yẹ ọmọlúàbí, ó wọ ọkọ̀ Ford Jeep eléyìí tó yẹni lásìkò náà. Ọ̀pọ̀ ìgbéyàwó òun ló gbé, ọ̀pọ̀ ètò ẹ̀kọ́ òun ló tì lẹ́yìn, ọ̀pọ̀ oníṣẹ́ ọwọ́ òun ló gbé ètò kalẹ̀ fún, tí kì í sì ṣe pé bóyá ó ń fi orí pẹpẹ gbowó ṣèyí. Ẹlẹ́ẹ̀kẹta, ìdílé rẹ̀, àwọn ọmọ rẹ̀, Màmá Eunice Wúràọlá Ọ̀gíní àti Àpèkẹ́ Adéníyì.
Wọ́n wà láyé, wà láàyè. Olúwa bùkún fún wọn. Nínú ìwà ìrẹ̀lẹ̀ àti ìdákẹ́jẹ́ wọn ni wọ́n ń sin Ọlọ́run ní ṣọ́ọ̀ṣì tí kálukú wọn wà. Wọ́n ì ṣe aláriwo tàbí ẹni tí í fẹ́ kí gbogbo nǹkan kó jẹ́ tiwọn. Lórí ìwà tí bàbá fi sílẹ̀, wọ́n ní bàbá Apostle Babalọ́lá, àmì òróró wọn òun ló jẹ́ pé ó ti nípa nínú ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti bí ọdún tó ju ọdún 76, 66 years lọ tí wọ́n ti jáde láyé. Ìlànà àti ìgbé ayé wọn ó sì ń mú ìmísí, ìbùkún aláìlóǹkà bá ìgbé ayé àwọn èèyàn àti iṣẹ́ ìránṣẹ́, tó sì túmọ̀ sí pé ipa rere ni. Ẹ jẹ́ kí n wá béèrè ìbéèrè kan. Nígbà tí Pétérù tó sọ nínú ìwé Ìṣe orí 3 ẹsẹ̀ 6 wípé ní ti wúrà àti bàbà èmi kò ní, ṣé ó ní àmì òróró nígbà náà àbí kò ní? A fìyẹn fún ọ kí wọ́n lọ rò ó láàyè ara ẹ̀. Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó náà ń bá wí mẹ́yẹn o, òun náà ń bá wí nínú gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀karùn-ún lákòótán, òṣùwọ̀n láti fi mọ onígbàgbọ́ tó lámì òróró kì í ṣe nípa àwọn ọrọ̀ ayé tó kó jọ o, ṣùgbọ́n nípa àwọn iṣẹ́ ìsìn rẹ̀ ni fún ìjọba Ọlọ́run. Kì í ṣe fún oúnjẹ àti mímu nìkan, ṣùgbọ́n fún òdodo àti àlàáfíà pẹ̀lú ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Ìwé Róòmù orí 14 ẹsẹ̀ 17 ni wọ́n ti mú jáde. Wọ́n ní ẹ̀kọ́ Jésù, ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ni ńlá láàrin yín gbọ́dọ̀ sọra rẹ̀ di ẹrú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, ìyẹn Jésù, bí ó ṣe ń ṣiṣẹ́ sìn yín. Matthew orí 20 ẹsẹ̀ 25 sí 28. Lẹ́ẹ̀kan sí i, ẹ ṣọ́ra o fún àwọn ìwà ojúkòkòrò, nítorí ìgbé ayé ènìyàn ò gbọ́dọ̀ wà nípasẹ̀ ti àwọn nǹkan ti ara nìkan. Lúùkù orí 12 ẹsẹ̀ 25. Wọ́n ní kí Ọlọ́run kó fún wa ní oore ọ̀fẹ́ láti lè fi ìyàtọ̀ sí ọ̀rọ̀ òtítọ́, ká sì tún máa rìn nínú ìwà ìrẹ̀lẹ̀ tó ń ti ọgbọ́n Ọlọ́run. Olúwa kó fi, mo fẹ́ túbọ̀ ẹ̀ mú, Olúwa kó fún wa ní oore ọ̀fẹ́ láti lè máa fi mọ ìyàtọ̀, láti sì máa yan ohun ọ̀tọ̀ tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́, rírìn ní ìrẹ̀lẹ̀ àti ọgbọ́n Ọlọ́run. Pásítọ̀ Adé Ọláwọdé tó jẹ́ adarí ẹ̀ka ìpolongo fún ìjọ Christ Apostolic Church, ìyẹn ni ọ̀rọ̀ tí wọ́n fi fèsì padà fún Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó. Ọ̀rọ̀ rèé, ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí i? Ṣùgbọ́n lára nǹkan tí Arúgbó Boys sọ ni wípé, kí n sáré bírífù yẹn, ni wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó, tó sì jẹ́ pé àwọn nǹkan tí ó jáde lẹ́nu Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó yẹn, wọ́n rí gẹ́gẹ́ bíi pé torí pé ẹ̀ ń lo fancy cars, ẹ̀ ń ṣe yọ̀tọ̀yọ̀tọ̀ yìí, ìyẹn kọ́ ni pọ́lọ́run ló yẹn, tàbí kéèyàn máa fi orí pẹpẹ gbowó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ló ti bọ́ ta gidi fún Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó. Bó tiẹ̀ gbé nísìnyí, àwọn náà ti wá padà jáde, wọ́n ti ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o,
Wípé n táwọn míì kọ́ nìyẹn, àwọn èèyàn ṣi àwọn gbọ́ ni. Ṣùgbọ́n èrò tiyín pẹ̀lú gbogbo eléyìí, ẹ jẹ́ á mọ̀ ní comment section. Láìpẹ́, màá tún tó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, láti lè fi mọ kí ni ojú táwọn fi wò ó, ìhà wo ló kọ sí wọn. Ṣé Pásítọ̀ Bíọ́dún Fátóyìnbó, ṣé wọ́n jẹ̀bi àbí wọn ò jẹ̀bi? Kí ni tó ṣẹlẹ̀ láàrin yẹn? Àtàwọn ìbéèrè míì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá ní ìṣe wa lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Àmọ́ rírì yín, torí ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Bẹ́yìn ò bá jẹ́ tẹni, ẹ wò ó, kì í wo ìkànnì ẹni o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ó dìgbà kan náà.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.